Mo kí dédé ilé pátápátá, àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Mo kí dédé ilé, ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ìbínẹ́ mi. Ṣé mo kí dédé ilé láyé ẹnìkankan sílẹ̀? Ẹ àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Mo kí gbogbo ilé pátápátá láyé ẹnìkankan sílẹ̀. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, mo kí gbogbo ilé pátápátá. Kí la mú wá? Ọ̀rọ̀ ìyànjú òun la mú wá. Ṣe rí àwọn ọ̀rọ̀ ìyànjú wa? Nígbà míì, nǹkan náà ó kàn lè happen fẹ́rẹ́fẹ́ tá a gbọ́, ó máa dáa ká tètè ṣe ní ọ̀rọ̀ ìyànjú. Ìgbà yẹn gan ló máa dùn sọ dáadáa yí pé yes, ká fi kọ́ kẹlòmínà tún kọ́ ẹ̀kọ́ níbẹ̀. Ṣe mọ̀ ọ̀rọ̀ ìyànjú yìí? Ha, ṣiṣẹ́ ṣiṣẹ́, ó mà jàre ìṣẹ́. Tó o bá jẹ́ obìnrin lótìtọ́ àti lódodo, mo gbà, Ọlọ́run lè gbà fún ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ lè ní owó kó ní ju ti Haruna lọ, kó ní owó ká má rí irú ẹ̀ rí. Wò ó, mo ń gbé yín lọ díẹ̀díẹ̀, mo máa gbé yín débẹ̀. Má tì torí pé ọkọ ẹ̀ ní owó kó wá jókòó ràpàtà báyìí, ẹ kó wá jókòó ti owó yẹn, kó má tiẹ̀ lè sọ pé nǹkan báyìí báyìí níwọ náà lè ṣe tó lè wà productive. Lótìtọ́, mo gbà wípé àwọn ọkùnrin kan wà tí Ọlọ́run bá kẹ́ wọn, wọn kì í fẹ́ kíyàwó wọn ṣiṣẹ́. Jọ̀ọ́, ọ̀rọ̀ àwọn obìnrin ni. Má jẹ́ kí lótìtọ́ ó dáa kí ènìyàn gbọ́rọ̀ sí ọkọ ẹ̀ lẹ́nu, ṣùgbọ́n ó ní bá ṣe ń ṣe tó jẹ́ pé nígbà tó mọ̀ pé ó wà ní good mood, òun ló má bá sọ̀rọ̀ yìí pé wò ó, mo gbà yìí pé owó yìí wà, ṣùgbọ́n ní ayé tá wà yìí, ó lè wà nínú ilé ẹ kí owó máa wọlé fún ẹ láì jáde, láì ní ṣọ́ọ̀bù, wàá dẹ̀ máa wàá owó á máa wọlé fún ẹ. Gbogbo ọ̀nà, gbogbo àyè òun ló gba everybody sìn. Bẹ́ẹ̀ ni, àfi ẹni tó bá jẹ́ pé òun kàn fẹ́, òun kàn yà tara ẹ̀ ní. Gbogbo àyè ló gba everybody. Freedom rẹpẹtẹ, liberation rẹpẹtẹ, òun ni wọ́n ti gbélé everybody lọ́wọ́. Ó wà kú bí wọ́n bá ṣe rí. Nítorí pé kí ni, kò sí bí ọkọ ènìyàn bọ́lọ́hún ṣe lè gbà fún tó lótìtọ́ àti lódodo, to an extent wípé o tún ní oní maid tó ń ṣoúnjẹ fún ẹ, I mean, oní maid tó ń tún lè ṣe, tó ń ṣe gbogbo ẹ̀, oní cook tó ń ṣoúnjẹ, oní gardener, oní security, ẹni gbogbo nǹkan. Bẹ́ẹ̀ ni mo gbà, ṣùgbọ́n èmi sì ń sọ yìí pé ṣiṣẹ́ ṣiṣẹ́ sẹ̀, ó jàre ìṣẹ́. Ó lè má ṣe business now, kò ṣe dandan kó lọ ṣe yes sir, yes ma, ìyẹn kọ́ là ń sọ. Tí charisma ẹ tó bá ti kọjá yes sir, yes ma, of course, ó tún ní bá ṣe ń ṣe now. Ó lè run business tiẹ̀. Kò sí, gbogbo àyè ló gba everybody. Nítorí kíni? Nítorí ẹnì kọ́, nítorí ọ̀la ni. Àti pé gbogbo ohun tó ń ṣe yẹn, ó fi ń ṣe kíni? Òun ra future fún ara ẹ̀ àti àwọn ọmọ tó tara ẹ̀ jáde. Nítorí wò ó, mò ń gbé yín lọ díẹ̀díẹ̀. Ṣe mọ̀, à ń sọ̀rọ̀ ni o, bíi pé kí n kárí nǹkan ká dẹ̀ wò pé ah, in fact, èèyàn lè fẹ́lẹ́ iná kọ̀gbọ́n o. Ṣé ẹni tó jẹ́ pé ó ní cook tó ń ṣoúnjẹ fún, ó ní àwọn maid tó ń tún lè ṣe, tó ń take care àwọn ọmọ, tó ń ṣe gbogbo ẹ̀, èyí tó máa lọ sọ́jà ti mọ duty ẹ̀, èyí tó máa fọṣọ, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Gardener wà ń bẹ̀ tó yẹ pé bí àwọn grass yẹn ṣe ń lọ sókè, ó máa gé, ó ti mọṣẹ́ tiẹ̀, ó mọṣẹ́ tó gbà. Tó yẹ pé gardener kò ń kọ́ tún ní security ń ṣe ni gardener yẹn tiẹ̀ ní pé lórí gbogbo flowers yẹn, wọ́n gbọ́dọ̀ máa ṣe kíni, wọ́n gbọ́dọ̀ máa jà ràìnràìn, kó beautify wọn. Bó ṣe ti beautify wọn yẹn, kó máa maintain yẹn bẹ́ẹ̀, kó máa keep ẹ̀. Gbogbo àwọn nǹkan tó máa máa ṣe, wọ́n ti sọ fún ibi tó máa ti lọ mú gbogbo nǹkan tó máa máa lò. Ó dẹ̀ máa máa fọ mọ́tò. Òun ló máa make sure pé mọ́tò tó máa gbé jáde, ó gbọ́dọ̀ wà standby.
But security ṣe tiẹ̀ ní pé kó mójútó gate in and out. But síbẹ̀síbẹ̀, èmi sì sọ pé irú ìyàwó ọkùnrin tó bá obìnrin tó bá rẹ̀ ní tó bọ́kọ ẹ̀ ní level tó tó yẹn, èmi sì believe pé ó sì yẹ kó máa ní nǹkan kan tó owó fi ń wọlé fún òun náà, nítorí pé ohun tí èèyàn bá rí báyìí tá a rí, tá a dẹ̀ wò wípé, ah, ṣé ẹ mọ̀ wípé ọwọ́ tó ń ṣiṣẹ́ yẹn, ẹ ní sùúrù o, ọwọ́ tó ń ṣiṣẹ́ yẹn, òun ló mọ bí owó yẹn ṣe ń wà. Tí ọwọ́ yẹn ò bá sí níbẹ̀ mọ́, tàbí kẹ̀ kó má sí agbára fún ọwọ́ yẹn mọ́, tí kò dẹ̀ sí, tó dẹ̀ jẹ́ wípé ìyàwó kẹ̀dẹ̀rẹ́, nítorí pé kò ṣiṣẹ́, kò sí amount tí ọkọ ń fún ní owó lótìtọ́ àti lódodo. Ọkùnrin lè máa fún obìnrin náà ní owó lótìtọ́ àti lódodo, ṣùgbọ́n ẹ rántí pé irú àwa tá a jẹ́ Yorùbá wa báyìí, extended kìíní ó máa ń pọ̀ fún wa. Òun náà máa ní bùkátà, ó máa ní àwọn tó ti tó ń wò ó, tó ń look up to her, tó jẹ́ pé òun náà tún máa nǹkan ńlá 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 dẹ̀ ní aládàá ńlá ni wọ́n, nǹkan ńlá ńlá lọ́wọ́ máa gbé wá síwájú ẹ̀, nítorí pé wọ́n mọ̀ pé charisma ẹ̀ gbé gbogbo wọn yẹn lọ bẹ́ẹ̀, ó lọ súà. Ṣùgbọ́n òun as a person, kò sí turnover, kò sí pé in out, income and expenditure. No expenditure nìkan ní tiẹ̀, kò sí nǹkan tó jọmọ́ income. You see, ó gbọ́dọ̀ ní ọ̀nà kan tí owó ń gbà wọlé fún, kódà kó má kúrò nínú ilé ẹ̀, ó gbọ́dọ̀ ní tó jẹ́ pé àwọn tó ń ná síta tí ọkọ ń fún ẹ yẹn, replacement ń ṣe kí ni, ah, reproduction wà fún, ó tún reproduce ara ẹ̀ back. Ó dáa púpọ̀, ó dáa, torí pé ẹ̀kọ́ ló jẹ́ fún àwa obìnrin. Nítorí kíni? Nítorí ẹnìkan, torí ọ̀la ni. Torí pé ọwọ́ kan ṣoṣo tó jẹ́ pé òun ló ń ṣe kíni, òun ló ń produce wealth yẹn, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ọwọ́ kejì náà, ó gbọ́dọ̀ ní backup. Backup ó gbọ́dọ̀ ní. Ó wà very very important fún àwa obìnrin, torí pé a rí i pé àwọn obìnrin míì, wọ́n máa ń get carried away. Á wò ó pé bóun lòun fẹ́ nǹkan kíkan tó millions á jáde lóòótọ́, á jáde, but ó sì gbọ́dọ̀ ní nǹkan kan tó àníṣe tó ń reproduce, tó ń generate, tó ń fún ẹ ní income, tó ń replace àwọn expenditure yẹn. Ó gbọ́dọ̀ ní. Ó lè wà nínú ilé ẹ kó jẹ́ pé o máa ń take order ni, tó dẹ̀ jẹ́ pé àwọn ọmọọṣẹ́ kúnlẹ̀ náà, tó yẹ pé àwọn gan wọ́n lè ṣe package order yẹn, gbogbo everything tán ní láti fi package ẹ̀ ti wà ń bẹ̀. And káwá tí wàá máa mú tún ti ọkùnrin kúrò, kì í ṣe gbogbo wọn náà ni àwọn ọmọkùnrin máa ń jẹ́, ló máa ń jẹ́ fault àwọn ọkùnrin. Obìnrin míì wà tó bá ti lè rí change lọ́wọ́ ọkọ ẹ̀ báyìí, ah, owó ẹ̀ owó mi ni, kò ní ṣiṣẹ́ mọ́. Yes, owó ọkọ ẹ̀ owó ẹ̀ ni, but wọ́n náà gbọ́dọ̀ wò ó pé kí ló lè ṣe tí reproduction tó fi máa ṣe kíni, tó máa generate sórí expenditure tí gbogbo owó tí wọ́n náà ná, tá a máa fún wọn náà ní income. Ṣé mọ̀ bẹ́ẹ̀ ni ṣe rí, èèyàn náà ń gbàdúrà pé kí bẹ́ẹ̀ ni ṣe rí, kí ọ̀la tún dára jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, bò síbẹ̀síbẹ̀, níwọ̀nba ìgbà tó bá ti jẹ́ ọwọ́ kan, òun gangan, òun ni the major wealth inú family yẹn tó ń produce, tí ò sí other reproductions, and the second person, òun náà ló ẹ, the same person yẹn náà, òun náà ló máa ti gba owó tí wọn náà máa ṣe kíni, tó tún máa fi nàwọ́ sí ẹlòmíràn. It shouldn't be like that. Kì í ṣe gbogbo ọkùnrin tọ́lọ́run gbà fún ló máa ní kíyàwó òun máa ṣiṣẹ́. Àwọn obìnrin míì wà, wọ́n kàn máa decide fún ara wọn ni. But being that pé Ọlọ́run gbà fún ọkùnrin yẹn, òun náà wẹ̀ ṣe, òun náà, àwọn ọmọdé wà ń bẹ̀, kò ń ṣe pé bóyá kíní òun mo yẹ sọ yìí pé Ìgbà míì ọkùnrin lè sọ bẹ́ẹ̀ bóyá nítorí àwọn ọmọ, but Ọlọ́run máa kẹ́, ó máa kẹ́, ó ti kẹ́ family yẹn débi wípé àníṣe Ọlọ́run tiẹ̀ ti wá ṣe ayé tá a wà yìí. Àfi obìnrin tí ó bá ya ọ̀lẹ ló máa ní kò sí ọ̀nà kankan tí income ń gbà wọlé fún un. Ó lè kéré o, kó little báyìí, but avenue wà tó jẹ́ pé ìwọ náà lè ṣe kíni, o lè penetrate sí, tí income díẹ̀díẹ̀ á dẹ̀ máa wọlé. Ká má ṣe wá sọ pé ẹni tó wá rí owó fi ṣe òwò yìí, ó lè wo account ẹ lóòótọ́ kó máa rí 100 million, kíní kan million, but síbẹ̀síbẹ̀, àníṣe ohun tí a bá fi ọwọ́ ṣe báyìí, ó máa ń pẹ́ lọ́wọ́ ẹni. Ó kéré ó pọ̀, ìwọ náà gbọ́dọ̀ ní nǹkan kan tó ń generate owó fún ẹ. Reproduction, bó ṣe ń ná ẹ, bí expenditure yẹn bó ṣe ń jáde, income láti ọ̀dọ̀ tiwọ́ gangan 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 ni mò ń sọ, ó gbọ́dọ̀ máa ní. Bó kéré ni bó pọ̀ ni, kò matter, it doesn't matter, torí pé sórí ibi tó ti bẹ̀rẹ̀ yẹn, before you know, enlargement máa wọnú ẹ̀, because owó ò limit ẹ̀. Bẹ́ẹ̀ ni, capital ò limit ẹ̀, enlargement máa wọnú ẹ̀. Kò gbọ́dọ̀ jẹ́ pé kó jẹ́ pé struggles nìkan ló máa ń jẹ́ kí ènìyàn tẹpá mọ́ṣẹ́. No, it's not like that. You might really even be swimming in money. You might even be dining, living, dwelling in wealth. It doesn't matter. You still have to ṣe kí ni, reproduction gbọ́dọ̀ wà, so that because bí ọwọ́ olówó bá ṣe fẹ̀ sí, bẹ́ẹ̀ náà ni bùkátà ẹ̀ ṣe fẹ̀. Bẹ́ẹ̀ ni níbi tí ayé ń lọ yìí, especially àwa obìnrin, kò sí bí ọwọ́ ọkùnrin náà ṣe lè fẹ̀ tó, bí Ọlọ́run ṣe lè gbé ọwọ́ ẹ̀ sókè, kí obìnrin rí nǹkan kan tó jẹ́ pé yes, òun náà lè sọ pé owó ń wọlé fún òun, tó ń wọnú account tiẹ̀ náà, tó fi ṣe kíni, tó tún wá fi tó jẹ́ addition, in addition to èyí tí ọkọ ń fún. Lóòótọ́ ọkọ ẹ̀ ń fún ẹ, yes, kò sí nǹkan tó bá ṣe báyìí àti tó béèrè gan, o ní allowance every month, but àníṣe nínú ilé ẹ níbi tó wà, àbá kò sí business tó fẹ́ nawọ́ mú tí ò ní di owó fún ẹ. Ìwọ ni kò bá èrò ara ẹ pa, nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Nítorí pé at that particular moment, ní period yẹn, bí owó yẹn ṣe ń ṣe kíni, bí owó yẹn ṣe ń wọlé, bí àlùbáríkà yẹn ṣe ń pọ̀, òun ni worry. O ò mọ àwọn circumstances míì tó lè surround wealth yẹn, tó dẹ̀ lè má favour ẹ̀. Ṣùgbọ́n torí pé ìwọ náà jẹ́ ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́, tó jẹ́ ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́, tó mọ, tó jẹ́ ọmọ tó lè sọ tọrọ di sísì, kò ní jẹ́ kí àyè yẹn kó yọ sílẹ̀. Kò sẹ́ni tó gbàdúrà nǹkan burúkú, ṣùgbọ́n tí àwọn nǹkan kan, táwọn èèyàn bá rí àwọn nǹkan tó yẹ pé tó bá gbọ́ nǹkan báyìí, tó tún gbọ́ nǹkan báyìí, tó dẹ̀ ń wò ó, tó wéèvù ẹ̀ síra wọn, ó kàn lè ṣe báyìí, tó kàn wọ́n pé no, ẹ̀kọ́ ló jẹ́. Wọ́n náà wá wò pé, excuse me, ṣé ta ìrówó rà ni? Ṣé ta ilẹ̀ capital wà náà? Ó dẹ̀ ní láti bọ́ síta. Bẹ́ẹ̀ ni, láti inú ilé ẹ̀ bẹ̀, delivery á máa lọ, wá máa tajà ẹ̀. Before you know, ah, enlargement á ti wà fún fẹ́ pé wọ́n gan wà wá ní interest inú ẹ̀. Ṣé space ló ní ni? Ẹ má jẹ́ kí àwọn obìnrin kákan máa apply unnecessary laziness. Because it is good kéèyàn tètè ní òye lásìkò tó yẹ kéèyàn ní òye yẹn. Téèyàn ò bá ní tó limit àwọn tó tẹ̀ jẹ́ pé kò tiẹ̀ sí wọ́n, èèyàn wọ́n á sì struggle tó yẹ pé wàá máa rí nǹkan kan. Kò dìgbà téèyàn bá ní rẹpẹtẹ níbi tọ́rọ́ kọ́bọ̀ yìí náà, téèyàn tújọ, téèyàn ránṣẹ́, Olúwa lè fi àmì sí kó di ńlá. From there, another idea náà lè ṣe kíni, ó lè manifest. Ẹ má jẹ́ ká kàn máa sọ pé yes, owó ọkọ mi, ọkọ mi ni, Kò sí nǹkan tí mo fẹ́ tí bá ti tàkà báyìí, ó máa fún mi. Kí ni mo wá ń dààmú ara mi fún? Ṣe bí àwọn tó ń sáré kiri yìí náà, nítorí kò tó lọ́wọ́ wọn náà lọ ṣe ń sáré kiri. Ó dẹ̀ wà lọ́wọ́ mi, ó wà, kò sí nǹkan tá a fẹ́. Kí ni mo wá ń sáré káàkiri fún? Wò ó, for your own good, ó ní ìdí ẹ̀. Jẹ́ kí nǹkan kan kó máa ṣe kí ni, kó máa jẹ́ reproduction. Bí o ṣe bí expedition yẹn ṣe ń bọ̀ ta, income tiwọ náà fúnra rẹ̀ ni mò ń sọ o. Jẹ́ kí income wà fún ẹ. Ó dára púpọ̀ tó jẹ́ pé ìwọ gọ́gọ́ fúnra rẹ̀ wàá máa dúpẹ́ ni. Má jókòó tẹ̀tẹ̀rẹ̀. O ò ní láti bọ́ síta. Tó bá yẹ pé ìta àbí ṣọ́ọ̀bù àbí nǹkan kan yẹn lọ́kọ ẹ̀ ò fẹ́, ó lè láti inú ilé ẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, jẹ́ pé wàá create space tó yẹ pé ibi tí ọ̀dà tọ́dà bá tẹ, ibi tọ́jà máa dé sí, everything. O lè ní warehouse kékeré nù bẹ̀. Ó depend bọ́lọ́run ṣe gbà fún yín, bọ́wọ́ yín ṣe tó nìyẹn. Yes, o lè create ẹ̀. Má joyè, má jẹ́ ìyàwó olówó nìkan, ìwọ náà fúnra rẹ̀ jẹ́ olówó. Ṣó ti rí báyẹn? Nítorí ẹnìkan, torí ọ̀la ni. O tún help ọkùnrin yẹn náà ni. Nǹkan tó dára púpọ̀ ni. Ṣé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ ìyànjú ni o, tó jẹ́ pé ó lè ṣe èèyàn náà láǹfààní. Téèyàn bá gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé kinní, yes, tó dẹ̀ jẹ́ nǹkan tó dára, tó lè mú ènìyàn lọ síwájú. Ṣé ti rí báyẹn? Tó lè mú kọ́kọ́ èèyàn balẹ̀, tó lè mú kó rí nǹkan kan wá fall back. Kò sí ò bá sí nǹkan tó máa fall back, because bí at the end of the day, bí owó yìí ṣe ń wọlé náà, ìbùkátà gan fún wọ nínú ẹbí gan, wọ́n lè gbé bùkátà ìní tó bá calculate, tó bá jẹ́ni tó máa ń ṣe kí ni, tó calculate iye tó yẹ pé tó bá jẹ́ èèyàn kan tó jẹ́ pé orí lè súnmọ́ ẹbí dáadáa, tó jẹ́ pé yes, àwọn ò lè ní owó sí kí ìyá máa jà àwọn àbúrò ẹ̀ náà, kò possible now. Tọ́lọ́hún dé gbà fún ẹ rẹpẹtẹ, ìwọ náà náà máa wá bà. Èyí tó máa sanwó school ẹ̀ wà bẹ́ẹ̀, èyí tó máa ṣe kinní wà bẹ́ẹ̀, ìmí à ló ń fẹ́ ṣèyàwó, ìmí gbogbo wọn ló ń ṣe fún. Ìwọ fúnra rẹ̀ tó dẹ̀ ń ṣe kinní nǹkan yìí, o ò ní income kankan. Expenditure nìkan ló lè sọ̀rọ̀ nípa ẹ̀, ló lè calculate. You can't calculate about income. Ó bá jẹ́ ìyàwó olówó, everybody ló need the income. Gbàgbé income tí ọkọ ẹ̀ kọ́ ni mò ń sọ, tó ń ṣe kíni, tó ń yídì sínú account fún ẹ yẹn kọ́ lèmi ń sọ, títí ẹ gangan ni mò ń sọ. Responsibility tiẹ̀ ló ṣe yẹn, but ó máa dára kí wọ́n fúnra rẹ̀ kò ní income náà tó ṣe kíni, tó fi ń support tí ọkọ ẹ̀ fún ẹ, torí pé kíni, bí ọwọ́ bá ṣe tó, òun náà ni bùkátà ṣe ń tó. À ń torí ẹnìkan torí ọ̀la ni. Ó dára púpọ̀. Má jókòó, má contemplate, má sit down sórí wípé, má dúẹ̀ sórí pé ọkọ mi ní bàbá yìí ò tiẹ̀ nígbà kí n bá sọ pé mo fẹ́ ṣe nǹkan kan sì kò ní gbà ẹ́. Ó máa dá sí rough ni. Jẹ́ kó dá sí rough, ìjọ́ kan ó máa gbọ́ pé wo, ayé ti lajú. Ó ní bó bá ṣe gbé kalẹ̀, ayé ti sún, ọ̀pọ̀ ti sún láti inú ilé ẹ̀. O lè máa ṣe, o lè wàá máa tajà, ó wá dẹ̀ máa wọlé, ó wá máa wọlé torí pé orí capital. Wọ́n ní àsìkò ìgbára là ń búra ẹnìkan kì í bú kinní kan kinní kan lẹ́ẹ̀rùn. Àwọn tó òwe ni, àwọn tó bá mọ òwe yẹn, wọ́n á ní ìgbà ara là ń búra bákan bákan ṣá. So it is well. Ó máa ń da. Ìfẹ́ ló wà ń bẹ̀ tí ọkùnrin yẹn fi sọ pé kinní kan, ṣùgbọ́n ìwọ ló máa jẹ́ kó mọ̀ pé ìfẹ́ yìí, o appreciate ẹ̀ big time, but this is the situation now. Kó jọ pé at least àtẹ̀tú á help brain tiẹ̀, á help well-being ẹ̀, á help lifestyle ẹ̀. You be so much connected because wàá wọ́n náà wàá mọ̀ pé yes, wàá tún ọ̀kan ní wàá nù lé náà, wàá mọ bó ṣe ń lọ nígboro, kì í ṣe ní in a negative way but in a positive way. Owó nìkan ò lè ṣe. Ó lè ní owó yìí lóòótọ́, but kí ojú má là síbi tó yẹ kó là sí. Owó lè pọ̀ lóòótọ́, But o gbọ́dọ̀ pẹ̀lú owó yẹn, o gbọ́dọ̀ máa fi owó yẹn exploit, tó yẹ pé ìwọ náà ní business tiẹ̀, o mọ bó ṣe ń lọ. Ìwọ náà, income, expenditure nìkan kọ́. Bó bá ṣe ń sọ̀rọ̀ nípa expenditure, ló máa tún máa sọ̀rọ̀ nípa income. Ó dáa púpọ̀. Kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bí náà mi ṣí mo kí dédé pátápátá. Wọ́n ṣe púpọ̀, ẹ ṣe púpọ̀ o. Àwa ara máa wá wọ̀, ẹ̀wọ̀n ara máa bá. Ẹ ṣé púpọ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Mo kí gbogbo ilé pátápátá láì yẹ ẹnìkankan sílẹ̀. Ẹ ṣé púpọ̀. Nígbà tá a bá tún máa wá, àwa la máa wá, ẹ̀yin la máa bá. Ayọ̀ àtàláfíà la máa fi bá yín. Bẹ́ẹ̀ ni, ájú gbogbo wa ṣe, ànífẹ́ nìkankan ṣàwátì. Ẹ ṣé púpọ̀ o, ẹ ṣeun. So à nípàdé ayọ̀ lágbára Ọlọ́run Ọba. Bẹ́ẹ̀ ni, èmi náà mo ń lọ ṣe kí ni, mo ń lọ ṣe oúnjẹ. Bẹ́ẹ̀ ni, à ń lọ, mo ń lọ prepare dinner. Mo ní kí n ya sáré ṣe fídíò yìí ní kíákíá. Bẹ́ẹ̀ ni, so bó ṣe jẹ́ nìyẹn. Tá a bá rí nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn obìnrin, ẹ ṣe mọ̀, àkàrọ̀ mind kàkan sọ wípé nǹkan tó dára, ó dára. Ọlọ́run gbà fún ẹ lótìtọ́, Ọlọ́run bẹ́ẹ̀ ṣe, ó tètè gbọ́wọ́ ọkọ ẹ sókè, ṣùgbọ́n income tiẹ̀ náà ó important. Ó lè má jáde mọ́, ilé ayé ti dẹ̀rọ̀, gbogbo nǹkan ti ṣe kíni lótìtọ́ àti lódodo. Ní bí gbogbo nǹkan ṣe hard tó yìí, Ọlọ́run wá ṣe kíni, ọba aláàánú, ó tún wá fi ọ̀nà oríṣiríṣi fi jọ sọ pé kó lè rọ olúkálukú lọ́rùn pé tó o bá ti ṣọ̀lẹ, tó o kì í ṣe ẹni tó jẹ́ pé o kàn máa tẹ́wọ́ báyìí pé kàn máa jù sínú ẹ̀, nítorí pé ọwọ́ afúnni òkè ló ń gbé. Bẹ́ẹ̀ ni, tó o kì í ṣe tẹ́wọ́tẹ́wọ́, tó jẹ́ pé ìwọ gbọ̀ngàn fúnra rẹ̀, ìwọ náà ọwọ́ afúnni òkè ló ń gbé. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́. Ẹ wò ó, ẹni tó bá ṣiṣẹ́ òun ló jàre ìṣẹ́. Kò sí bí owó náà ṣe lè pọ̀ tó, èèyàn gbọ́dọ̀ ṣe kíni, èèyàn gbọ́dọ̀ ní nǹkan kan tó ń fi brain ẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé kò ń ṣe expenditure nìkan, income náà tẹ̀lé. Àìmọye ẹni tẹ́ máa rí nínú ilé tẹ́ máa rò pé wọn ò ṣiṣẹ́, wọ́n ní income wọn, wọ́n ní ọ̀nà míì tó yẹ pé owó ń gbà wọlé fún wọn, tó dẹ̀ jẹ́ pé inú ilé wọn bẹ́ẹ̀ níbẹ̀ náà lọ ti ń ṣiṣẹ́ wọn. Bẹ́ẹ̀ ni, nítorí pé ṣiṣẹ́ ṣiṣẹ́ ló ṣe kíni, òun ló jàre ìṣẹ́. Ẹ ṣé púpọ̀, kò ní jù báyìí lọ. Àwa láwọn ẹ̀yin láwọn máa bá ajú gbogbo wa ṣe o, a máa ju ní ìṣe. Ẹ ṣé púpọ̀. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ ṣé púpọ̀. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Mo gbé yín débẹ̀ nìyẹn. Welcome on board. Ire o.